Ọkọ wọn lóde o, èèyàn ní láti la ojú ẹ̀ dáadáa kó má bàa gbégun léegun ni o.
Àwùsù bìlà, ṣé o ti rí mi tèmi? Tí ò bá ti ṣé wò lọ́kùnrin, kó dúró dédé, kó níṣẹ́ gidi lọ́wọ́, kó tiẹ̀ má tìpò rí mi dèpòdépò kó máa wá bá mi rárá.
Èèyàn ní láti rìn síbi tó yẹ ni o, kéèyàn bá lè pàdé èèyàn gidi lọ́nà.
Ṣeré mi ń tèmi. Tèmi bá rí ẹni tí ọkàn mi fẹ́, mo máa mọ̀ ní ṣá. Mi need láti ṣiyèméjì.
Ọ̀ọ́, ó lájẹ ni.
Àbí o.
Ìwọ má worry, fìyẹn lẹ̀, mo ti ṣe mọ́ṣẹ́ ni.
Mo jẹ́rìí ẹ, àbí ìwọ kọ́ ni?
Ewu ẹja lọ.
Okay.
Yeah. I'm coming. Wait for me. Let me get my cap.
Ó bẹ̀rẹ̀ nìyẹn o.
Ẹ dúró dè mí o. Ẹ fún mi ní time. Ẹ jẹ́ kí n pack àwọn properties.
Ṣáà kó gbogbo ẹ̀ kó jẹ́ àlọ́.
I'm gonna pack them, don't worry. Ẹrù ẹ náà ló pọ̀ tó báyìí.
Oh, thank you. Thank you. Ìyàwó tí ò ní báàgì ó dẹ̀ ń lọlé ọkọ nìyẹn o. Ìwọ ló.
Ẹni ní a máa ṣòro, ẹ bá mi sọ fún. Kóró ilé wa lọ́ba ló fọ́n yìí o. Orò tó ń gbé wá, tó ń gbé tẹrú tọmọ.
Ẹni ìtàn, bí mo ti ń sọ fún ẹ tẹ́lẹ̀, nínú gbogbo ohun téèyàn bá ṣe láyé yìí, kó máa gbàdúrà, kó fi tọlọ́run síwájú.
Yes, mommy. Yes.
Ọlọ́run ò ní jí o gbé egun eléegun o.
Àmín o.
Dákun torí Ọlọ́run, ṣọ́ra ní sáfíìsì tó ń lọ yìí. O gbọ́ mi, ṣọ́ra ní sáfíìsì tó ń lọ o.
Mo ti gbọ́.
A sì kúkú máa wí ní gbogbo ìgbà náà ni pé èṣù téèyàn ti mọ̀.
Mọ́mì, mo ti sọ fún yín tẹ́lẹ̀. Tó bá jẹ́ torí ọ̀rọ̀ Ṣèkínà, ẹ gbàgbé nípa ẹ̀ o. Mo ti sọ fún yín, in tá à ń wá ó ṣọ̀tọ̀ọ̀tọ̀. Ọ̀gá méjì ò sì lè gbénú ọkọ̀ kan náà. Àti wípé Ọlọ́run tiẹ̀ ní jẹ́ n ríyàwó tó máa wá ní tàwọn tòbí mi báwo.
Èmi gbọ́ o, Ọlọ́run ò ní jí oróbìnrin tí ó pè táwọn òbí rẹ̀ bá wò ó. Ẹ́n and kinní kan tún ni, má gbé séré kodé wàá bá mi ń lé o.
Ibo lẹ tún ti gbọ́ slang yẹn mà?
Ah, ẹnu yín náà ni. Ṣé o sì mọ̀ pé ìyá àti ẹ̀rẹ́ ń ò lè jà? Má gbé séré kodé wàá bẹ́ mi ń lé o. O ti gbọ́ mi, lajú ẹ, lajú ẹ ni o.
Ok, mo ti gbọ́. Gentle lady náà máa gbé wálé wá bá yín. Yes ma. Ẹ ṣé ma. Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa ma.
Ọmọ́tọ́lá ni.
Yes, Daddy.
Serious relationship ó gbèrò àti àdúrà. Kì í ṣe nǹkan tí èèyàn kan máa ń ṣe láṣẹ pé èèyàn ní àròjinlẹ̀. Though ibi tí a bá gbé náà là ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ gidi, àwọn ọmọ tó ní future, àwọn ọmọ tó serious, serious minded people, young guys, náà wà nínú ìjọ wa, ìyẹn ìjọ Ọlọ́run. At the same time, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ báyìí náà tó ń jẹ́ ọmọ gidi, tó ń jẹ́ ọmọ olóríire náà jẹ́ àwọn ọmọ ọ̀rẹ́ wa. Hmm? Ìwọ ló ní láti rìn lọ síbi tí àwọn ọmọlúàbí bíi ti ń wà. Àníkẹ́,
Yes, Daddy.
yéé dejú mọ́lé. Tó bá ti kàwé díẹ̀, ìwọ náà ṣeré díẹ̀. Hmm? Wá bó ṣe máa ń jáde pẹ̀lú àwọn tí mo sọ yìí. Ẹ jọ lọ síbi ìgbafẹ́ kó rìn pẹ̀lú àwọn ọmọlúàbí bíi tiẹ̀. Nǹkan tí mo sọ yẹn yé ẹ. Torí bó ti wù kó rẹwà tó, bó ti wù kí bàbá ẹ nífẹ̀ẹ́ tó, bàbá ẹ ò lè fẹ́ ṣàyà. Okay?
Mm.
Hmm.
Sọ ọjọ́ orí ẹ̀ ò tí ì tó wípé ká máa rán ọ̀rọ̀ marriage mọ́ ẹ létí ní gbogbo ìgbà. Àmọ́ bìkan lèèyàn ti ń bẹ̀rẹ̀. Mo dẹ̀ ti ṣàkíyèsí wípé mi ò tí ì rí ọkùnrin kankan pẹ̀lú ẹ̀. Youth service dẹ̀ ló ti fẹ́ẹ̀ tán yìí. Kí ló ń ṣẹlẹ̀? Nothing.
Tọ́lá ni.
Yes.
Ìyàwó wà lára primary assignment mi bí o. Dúró nìkan ló kù lọ́rọ̀ mi báyìí.
Ah. So ó mì pé gbogbo nǹkan tó yẹ kọ́mọkùnrin ní pátápátá ló ti ní.
Díẹ̀ ni tèmi nù ẹ̀. Ọlọ́run ọba aláṣepé àṣeyọkù. But mo mọ̀ pé ìyàwó rere máa wà lára nǹkan tó máa wù mọ́ mi lára.
Eh, so táwa ni ẹ̀ ń fojú sùn báyìí o, uncle?
Jọ̀ọ́ jẹ́ kí n wọ́wọ́ ẹ̀ ná.
Ah, kí ni ò ń wò lọ́wọ́ mi?
Ah, òrùka ni o. Mo dẹ̀ ti rí i pé kò sí kankan lọ́wọ́ ẹ̀. That shows me that we are both young, free and single. Ká máa mingle o.
Ó jọra ẹ lójú gan ṣá. Ah, so tó bá jẹ́ pé mo ti wà engaged tí mo kàn decide láti má wọ ring nǹkan?
Boyfriend ẹ ti wà evicted nìyẹn o. 'Cause ẹni tó careless tó yẹn ò deserve ẹ, man.
You are not serious.
I'm serious o.
Are you okay? The gun no meet her. The gun no meet am? No meet her. True, true. If you meet her, she no go gree. Turn around. Turn around again. She no meet am. I radio control room. Radio control room. Okay. Coming, coming, coming. One of the armed robber is down. So we are trying to move the second one. Confirm.
Tọ́lá.
Ibo ò bá ẹ.
Àwọn ọlọ́pàá yẹn yìnbọn sí náà.
Wọ́n yìnbọn sí ẹ, mo rí tó yìnbọn sí ẹ. Báwo?
Wo ó lè tọ́pa sílẹ̀ náà.
Ojú ẹ̀yìn, wo àwọn ọlọ́pàá ṣá ló yìnbọn, wo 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 lè. No, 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 wo. Ẹ jẹ́ ká máa lọ ìjọ.
Abdulmalik. Naam. Tẹ́nìkan bá ń sọ fún ọ wípé kinní kan tó ń bẹ lẹ́yìn Ọlọ́run, wàláhì wọ́n ń tàn ọ́ jẹ ni. Wàláhì làásìn wo gbogbo wọn fi gbáyà, kò sí nǹkan mi lẹ́yìn Ọlọ́run. La hawla wala quwwata illa billahi aliyyil azim. Ah, jẹ́ kí n sọ òdodo ọ̀rọ̀ fún ọ. Gbogbo ètò inú ilé ìpátá àti ètò ìgbésí ayé mi, àdúrà nìkan ni mo fi ń ṣe é. Ah, hey, Abdulmalik. Ah, ọjọ́ sì ti pẹ́ tí mo ti mọ̀ wípé gbogbo bàtàsìkò bá tó báyìí fún ara rẹ ló mú yàwó wa nù lé bẹ́ẹ̀ ò tó fẹ́fẹ́ rí.
Báwo lẹ ṣe mọ̀ yín?
Ṣérù mi ò bí ọmọ tó tó báyìí náà, mi ò tiẹ̀ ní dámọ̀ràn pé kí n dọ́gbọ́n sí ara kankan lórí ètò ìgbésí ayé rẹ̀. Ó ní mo fi máa ń sọ fún ọ gbogbo gbà pé obìnrin kóbìnrin tó bá lóyún fún ọ báyìí ò gbọ́dọ̀ ṣẹ́.
Màá wá gbà bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ gbà bẹ́ẹ̀ kọ́, ọ gbà tààrà. Ọ fi ẹ́nájì gbà ni, kì í ṣe pọ́kàn gbà bẹ́ẹ̀. Ah, ọmọ nǹkan kan.
That. Oh, see my baby. Oya, kó tó relax. Kọ́kọ́ wọlé, kó shower, kó wá jẹun. Mo ti ṣe favourite ẹ̀. Plantain and egg.
Oh my God, thank you, mommy.
Ṣé wàá rẹ́yìn yẹn bó ṣe máa ń like ẹ̀ ní spice pẹ̀lú gbogbo nǹkan tó máa like.
Oh, that's why I love you.
But kí ló dé? Ọmọ mi, kí ló tó rò báyìí? Ṣe ló tún dúdú? Stress ibẹ̀ yẹn nìyẹn o. Mo dẹ̀ sọ fún ẹ. Mo ní kó jẹ́ kí n work posting yẹn sí àrọ́wọ́tó wa ń bíbá òní rárá. You see now?
Ẹ wò daddy, ṣe fẹ́ gbòòtọ́ rẹ̀? Ẹ jẹ́ kí n sọ tọrọ. Mo enjoy service like seriously. Ṣé ló dàbẹ́ pé kí n má wálé mọ́?
Eh, so you didn't miss us?
Oh no, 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 like seriously, I did. I missed you people.
Tó fi enjoy tó yẹn, a jẹ́ pé gist ó plenty nìyẹn.
Oh, a whole lot of
Fantastic. Ó yá, wá wọlé nsìn kó lọ freshen up. Ká wá gist.
Ẹ wo, kó tó máa bá popsi gist, jẹ́ ká lọ sínú ilé, àwa tètè gbọ́ gist yẹn.
Okay.
Ó yá, I can't wait.
Oh yeah.
Àwa rí i lọ́wọ́ yá yá.
GT nìyẹn o. GT nìyẹn o.
Ó máa gist. Àwa máa kọ́ sọ tiwa.
Good to see you, darling. Good to see you. I'm so happy. Pẹ̀lẹ́. Ìdá kéèyàn sin orílẹ̀-èdè ẹ̀.
Oh my God, compassion.
Àdúrà tá gbà náà nìyẹn. Kò ṣe sin orílẹ̀-èdè ẹ̀ tán, náà á jẹ́ kí orílẹ̀-èdè ẹ̀ náà lè sìn ẹ́.
Kí wàá ní o sọ́ngbà tó lóun lóyún fún ẹ?
Inú mi dùn náà ni mo dẹ̀ rí pé ọkàn tí ẹ̀gbọ́n ṣẹ̀ balẹ̀ ni o.
Má gà ni ọ, tó bá jóyún olóyún ló fẹ́ gbé fún ẹ ńkọ́?
Láìláì, kò lè jẹ́ bẹ́ẹ̀.
Kọ́mọ fi bọ̀, ọmọ tí wà tí ò tí jọ lu ọdún kan pọ̀ ló trust ẹ, kí ló fún ẹ ní ìdánilójú?
Ah, chacha níyàwó mi. Tí ẹ̀rọ bá ní ìmọ̀ ọkọ jálẹ̀kùn wọlé.
Irọ́ ni o.
Ta ló ń pa? Kí tiẹ̀ ní tiẹ̀ nú ọ̀rọ̀ yìí ná? Ọ̀gẹ́ gèlè ti relé ọ̀gẹ́ fìlà o. Gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́. Àwọn fẹ́ kí n fìgbàjú parí ẹ̀ fún ẹni.
Ló bá tán.
Mo níṣẹ́ tí mo fẹ́ ṣe yàrá.
Máa yí.
But àjọ sọ báyìí náà. Eh? Your father will be so disappointed.
Ah ah. Wípé mo lóyún fẹ́ni tó wù mí.
But ìgbà wo ni gbogbo relationship tó ń sọ ìgan bẹ̀rẹ̀ ni? Because mo rántí wípé mo bẹ̀ ẹ́, mo ń rọ̀ ẹ́ ni, kó o sọ ẹni náà fún mi. Eh? But oh, jóná, ṣé orúkọ ẹ̀ ò ṣe sọ ń gbà yẹn ni or what?
Okay, fine, mommy. Mi ò tí meet ẹ̀ ńgbà yẹn.
Eh? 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 So, during youth service yìí ló meet ẹni tó ń sọ yìí. Eh? And within a year, o ti ya lóyún fún. O ò dẹ̀ sọ fún anybody.
Mommy, please don't start. Ẹ wò ṣe rí ìgbà míì àwọn nǹkan míì máa ń wà out of control.
Did you just say don't start? Are you really my daughter? Ìjọ Olùwà bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ ṣàkàṣàkà báyìí tó tiẹ̀ lè kó rẹ̀ níjàánu. Anyway, that aside, tó bá tiẹ̀ fẹ́ get down pẹ̀lú èèyàn, ṣé o mọ̀ pé ó yẹ kó lo condom ni? Àbí? Àbí?
Àkọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà ká tó fàbọ̀ fẹ́ díẹ̀. Wá lọ ṣe HIV test. Since tó ti ní unprotected sex. And therefore, first thing.
I'm okay, sir. Mo ti ṣe test, mo wà okay.
So, ta ni olè náà tó jí lóyún?
Ẹnìtàn lórúkọ ẹ̀. Theatre art ló study ní school. Ó ti máa ń direct movies àti musical láti school.
Shoes. Okay, shoes. Personal details ẹ ni mò ń béèrè lọ́wọ́ ẹ̀. Mi ò béèrè hip hop rẹ̀ tí ẹjọ́ ń ṣe káàkiri.
Ọmọ ìlú wo gangan ni ná? Àti pé church wo ni àwọn òbí ẹ̀ ń lọ?
Ìbàdàn ni wọ́n ń gbé. Mi ò dẹ̀ mọ ìlú ẹ̀. But Muslim ni wọ́n.
Ẹ́? Ẹ́?
Ìmọ̀lẹ́. Tọ́lání!
Ìmọ̀lẹ́ ló fún ẹ lóyún.
My dear, just calm.
So sọ fún mi, kí ló kọlu ọmọ ẹlẹ́nu bí ọdún kan tó lọ fi ṣe NYSC?
Just take it easy.
Excuse me. Tọ́lá ni, níwọ̀n tó jẹ́ pé a máa yìn ẹ́, mò ń yìn ẹ́, mò ń bẹ̀, mò ń tó ẹ ni pé kò tiẹ̀ jáde, kò tiẹ̀ lọ́rẹ̀ẹ́, kò ṣe tó máa ṣe bí Virgin Mary. Ah! Lọ́mọ tí mo ti ṣètò ilé fún ní Canada. Jẹ́ pé mò ń sọ pé tó bá ti ṣetán náà kó máa padà bọ̀ Nàìjíríà as a trainee ní advert company kan.
Àbíkẹ́, ẹ tẹ́tú ti bá wọn sọ̀rọ̀ ní inside communications ìpè immediately tó bá ti dé láti Canada, ó máa join wọn ní within 2 years.
Ẹ̀yin náà ṣe máa máa fárí lẹ́yìn olórí.
Ọmọ Tọ́lá ni, something terrible has just happened to this family. Wọ́n ti pààrọ̀ ọmọ ẹ̀ mọ́ mi lọ́wọ́ níbi tó ti lọ serve. Àníkẹ́ mi kọ́ ẹ̀. No. Get out of this room.
Get up, just get up, get up and get out. Bọ́tà.
Ẹ̀yin méjèèjì.
Ẹni.
Ẹ̀yin méjèèjì.
Àwa.
I'm in trouble. Bí ni mo fẹ́ máa wọ́ ọmọ mi gangan lọ báyìí?
Èmi ò rí dádì ẹ̀ bá wí. Àjíbù lẹ́lu fún mabúmabà. Ọkọ tó fi hàn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọwọ́ ajáde lọ òde ògbóyúndé. Tó bá ṣe èmi náà ni màá ṣe jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ Aláàjì, àtúnṣe òní ẹjẹ́ àrò o, kí la á ṣe o?
Kò sí àtúnṣe kankan jù ká lọ yọjú sílé àwọn eléyìí lọ. Bẹ́ẹ̀ni, torí pé àtọ̀ ojúlówó lójú ká tó gbà. Abdulmalik, ṣìnà ló ṣe yìí. Alukurani gan fi díẹ̀ múlẹ̀, ó ní látàkàràbù sí nẹ̀. Ẹ mọ̀ sún mọ́ sí nà rárá bí ti wù ọmọ. Káti ẹ̀ pé dáná mo ní tó bá fún èèyàn lóyún ò gbọ́dọ̀ ṣe. Ṣé mo ní kó o fún lóyún ta ni? Ẹ̀tọ́ wa ni káwọn ọmọ ẹbí tiwọn káwọn náà mọ̀ wá kí wọ́n lè tó mọ̀ wáyé.
Ẹ má bínú sir. Ẹ má bínú ma. Ẹ èmi rò pé bóyá kí èmi àti ẹ̀ka kọ́kọ́ lọ yọjú sí wọn náà.
Ẹ́.
A wò pé ìyẹn máa fún wọn ní time láti adjust sí idea yẹn náà ni.
Bẹ́ẹ̀ ni, then á tún reduce tension yẹn lára wọn.
Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe nù, kò sí wàhálà, ẹ lọ ṣe bẹ́ẹ̀. Ìwọ mọ dádì ẹ jù àwa lọ.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ẹ lọ ṣe bẹ́ẹ̀. Àmọ́ Abdulmalik ó bukú.
No.
Mo rò pé ó pọ̀ lọ́wọ́ àwọn òbí ẹ̀ gan. Ó náà ṣe bẹ̀ṣùbẹ̀gbà tán ṣe tìwọ́ nìkan síwájú pé kó wá forí lakú kó wá máa bọ̀ ń bí báyìí. Àníkẹ́ ti ṣèyí tó wù, èmi ò dẹ̀ lè lọ́wọ́ sí láéláé.
Ẹ ṣe take it easy.
Right things are done the right way.
Ẹ má bínú sir.
Má bẹ̀ mí, kí ló ń bẹ̀ mí fún? Jọ máa lọ ṣọ̀lá láǹfà fún mi. Dídé my friend. Kí ló ṣe? Sọ fún mi. Ní ti tèmi, mi ò ní interest. Àbí kí ni nǹkan tí mo fẹ́ sọ fún ẹbí, ará, ọ̀rẹ́ àtojúlùmọ̀? Oh, I should tell them wípé ọmọ mi o, ńgbà tó bọ́ sí gbòòrò tó lọ serve, tó kàn rìn gbalagbala ló bá rí malam kan, nìyẹn kì í mọ́lẹ̀ ló fún lóyún, àbí? So that is the stupid story I have to tell my friends.
Ẹ wò, ṣe rí gbogbo yẹn ò tiẹ̀ really matter right now. Sometimes, or rather most times, what you can't change, you just have to accept it.
Accept it? Eh? Eh, go ahead and accept it. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà òkú ti fọwọ́ sí. Ẹ kàn fẹ́ kó èmi ní papámọ́ra kémi náà kàn lè fọwọ́ sí ni. Àbí? Okay, my friend. Wẹ́nu bẹ̀yẹn. Get it ni.
Bẹ́ẹ̀ ló gbà wọlé, bá bẹ̀ jáde.
Ẹ jọ̀ọ́ sir.
Out now! You inside. Kí ló kó ó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ oil and gas tá à ń sọ̀rọ̀ sọ̀rọ̀? Mo ń bá ẹ wí. Wọ́n people ìgboro ṣá. Terrible people.
Sẹ́ńbẹ̀lẹ̀kẹ̀ sẹ́ń ẹni tí ìjàmbá ọ̀tọ̀ sẹ́ni àmọ́ o, ìjàmbá ọ̀tọ̀ sẹ́ni àmọ́ o, ẹni àbámọ̀ sọ́ra rẹ̀ o, ìjàmbá ọ̀tọ̀ sẹ́ni àmọ́ o, ẹni àbámọ̀ sọ́ra rẹ̀ o, ìjàmbá ọ̀tọ̀ sẹ́ni àmọ́ o, ẹni àbámọ̀ sọ́ra rẹ̀ o, ìjàmbá ọ̀tọ̀ sẹ́ni àmọ́, ẹni àbámọ̀ sọ́ra rẹ̀ o, ìjàmbá ọ̀tọ̀ sẹ́ni àmọ́ o, ẹni àbámọ̀ sọ́ra rẹ̀ o, ìjàmbá ọ̀tọ̀ sẹ́ni àmọ́, ẹni àbámọ̀ sọ́ra rẹ̀, ìjàmbá ọ̀tọ̀ sẹ́ni àmọ́ o, ẹni àbámọ̀ sọ́ra rẹ̀ o, ìjàmbá ọ̀tọ̀ sẹ́ni àmọ́, ẹni àbámọ̀ sọ́ra rẹ̀ o.
Lálàáfíà ẹ káàbọ̀. Ẹ jẹ́ apẹ́ ní. Abẹ́ gbọ́, ó tó ẹ kú àmójúbà o, yóò ju gbogbo wa sí. Ọ̀dà ọ̀rọ̀ tó sọ báyìí o. Nígbà tí ẹ wá ń pè mí, èmi kì í mọ́jọ́ ọdún wá. Báwọn ẹlẹ́gùn wọn jókòó tí wọ́n ń ṣe ṣe ń bélékè ṣé wù yìí. Ẹ sọ fún wọn kún ó fún yín lọ́jọ́ ọdún.
Kára ó lè bàbá o. Èmi tí mo jẹ́ kan lára àwọn ẹlẹ́gùn ni mo má lè jò é wá. Ṣé ẹ sì fẹ́ gbọ́? Baálé ọkọ̀ ìlú tó láṣẹ lórí gbogbo ìlú pátá, òun ni ó fowó ọdún lẹ̀ o, torí rẹ̀ gan-an la ṣe lè mọ́jọ́ lẹ́yìn yín.
Àyètò nìkan ni. Ó gbèsè rẹ̀ dé o. Ó gbèsè ẹ̀ dé o. Látìgbà tí baálẹ̀ tó gbèsè tó ti wàjà ń lọ bí ọdún kèló nísìn. Ǹjẹ́ sàásọdún yìí?
Ah, ṣe nǹkan kan torí òṣòwò ń lò.
Ẹ dákun. Kò sówó lọ́wọ́ ìlú, gbogbo wa la mọ̀ pé ìlú ò lówó lọ́wọ́.
Baálẹ̀, ẹ wò, ẹ jẹ́ aránṣẹ́ sáwọn ọmọ wa tó takú sókè òkun pé wọ́n wálé. Nígbà tó jẹ́ pé àṣàlẹ̀ wa la sáfẹ́ gbé lárugẹ, kò sí síbi tí wọ́n ti ṣerú ẹ̀. Ẹ̀yọ̀ gan tó wọ́n ń ṣe lẹ́kọ̀ọ́, gbogbo wa la mọ iye tí wọ́n ń run sórí ẹ̀. Fàǹtí gan tí kì í ṣe ọdún wa ní, gbogbo wa la mọ iye tí à ń run lé lórí. Ká tó wá mọ́ sọ àṣà tí a gangan gangan tó jẹ́ tiwantiwa. Á sọ fún wọn kán wálé ni o, ká fọwọ́sowọ́pọ̀, ká pa owó pọ̀, ká sì sọdún yìí ni.
Lèmọ́mù, tíṣà, ẹ̀yin náà ẹ̀ rí sí ohun tí ń bẹ ńlẹ̀ ni ẹ̀.
Ẹ dákun baálẹ̀, kára ó le. Báwo ni wọ́n ti fẹ́ pín ìtàn ẹlẹ́dẹ̀ tí èèkan mọ́sálásí? Ẹ ń bá àwọn kóun fẹ́ sọdán kọ́lọ̀ wówó. Àbí èwo ń tèmi ń bẹ̀? Èyí tó bá kàn ló gbọ̀ngbọ̀n ìní kan rú wa yìí, ń tó bá wù kálukú kọ́lọ̀ fowó rẹ̀ ṣe.
Ọ̀rọ̀ àṣà tiẹ̀ kọjá nǹkan tá à ń jókòó lábẹ́ ilé ṣèpàdé ẹ̀. The local government and the ministry, àwọn gangan ló lágbára láti ṣe gbogbo ìnáwó tó bá wà nídìí ètò náà.
Àjàsà, ọtọ́ gbé fìtìfìtìfìtìfìtì, ó tán gbé wọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Kí ló dé? Ìwọ sọ̀rọ̀ ń gbà mí, ọ̀rọ̀ ẹ̀ tiẹ̀ ní mọ́pọlọ wáyé rárá ni. Ọ sọ̀rọ̀ bí ẹni tó jábọ́ lérí ọ̀kadà tó wá forí sẹ̀lẹ̀ gbà térí ẹ̀ ò pé mọ́. Ẹ̀gí lọ́kẹ́ bólú gọ́ọ̀mẹ̀ntì nínú ọ̀rọ̀ tí àwa gbé pàdé tá à ń sọ̀rọ̀ àyín. Ńgbà tá à ń sọ̀rọ̀ pé tọ̀ owó rè o, bá ṣe ṣe rè, bá ṣe tó rè. Bíjọba bá mọ̀ pé tọ̀ lóòótọ́ lóòótọ́ àwọn fẹ́ dá sọ̀rọ̀ wa, àwa ló yẹ ká kọ́kọ́ kẹ́rù wa ńlẹ̀ gba báyìí ká gbé lọ́fẹ̀ẹ́ káwọn ní ọ̀kan wa lọ́wọ́. Ńgbà tá a bá ṣe ọdún alákọ̀ọ́kọ́ tá a wá rí pé tọ̀ a pa àwọn ìjọba sáàrin wa, wọ́n wá wo bọ́dún ní ṣe dàn tó lárinrin tí gbọ́ngbọ́n kẹ́sì tí gbogbo ẹ̀ ṣe ní mùkúlùmù kẹ́ńkẹ́ ni. Wọ́n wá wò pé tó bá di ẹlẹ́ẹ̀kejì tá a bá fẹ́ ṣe, àwọn fúnra lára wọn ni wọ́n gbárùkù tiwa. Léyìí tó jẹ́ pé ààrẹ ẹ̀ṣẹ̀ ṣe gẹ́gẹ́ ti mọ̀ ń pa ẹ̀ títí tí ń ṣètò ẹ̀ lọ́wọ́lọ́wọ́, wọ́n wá kéèbó wèrè ó kéèbó wọlé nìsín.
Bọ̀dá, ṣé mi ni mo forí gbálẹ̀? Ṣe rọ̀rọ̀ yín ò dẹ̀ lè dùn mí o. Ṣé ẹ mọ̀ pọ́n ní kẹ́ wá lọ sílé ìwé, ẹni ẹ máa lè kó mọ́ gbogbo aláǹgbá kiri lábúlé ni. Gbogbo fáàrí yín náà dẹ̀kẹ̀rí kò kọjá ìdí òro yìí. Ẹ kàwé náà, you are illiterate.
Ọ̀dà ìwé tó ka ni kí n lájọ rí ohun tó fi ṣe. Ebi wèrè gègé tó mú dání tó máa kọ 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 látàárọ̀ dálẹ́ ni. Àbẹ́mi wà náà kẹ́ nínú àwọn ọmọ tí wọ́n kọ́ nílé ìwé ni.
Bọ̀dá, will you shut up?
Two two two.
Wo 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 abẹ́ gbọ́, ẹ gbọ́ ó tó yín gẹ́. A máa sun ìgbírú, ẹ máa wí, ẹ bá délé ẹ máa lọ yanjú ẹni láàrin ara yín. Ọ̀rọ̀ gidi là ń sọ. Ẹ wo ohun tí ń bẹ ńlẹ̀ yìí, ẹ máa lọ náà. Ńgbà bá ro nǹkan tá a bá lè ṣe lérí rẹ̀, á wà á ràn mọ́ sí yín, kò jù bẹ́ẹ̀ lọ. Kò jù bẹ́ẹ̀. Tàǹtàn.
Ẹ ṣe baálẹ̀. Ṣé rí gbogbo ọ̀rọ̀ tá à ń fà látàárọ̀?
Tó bá jẹ́ lórí ọ̀rọ̀ tá a fà ni kò lè níyànjú, èmi àti ẹjọ́ kẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà ni.
Ẹ kú jókòó.
Ìjọ àṣàrà àlejò fẹ́ sọ̀rọ̀, ẹ sára àlejò láàrin wa.
Ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ kú jókòó.
Ẹ àti tíṣà.
Baálé ọkọ ìlú, ṣe rí nípa tolówódé yẹn, Ọlọ́run àkọwà mọ̀ ṣe kìkì pé kẹ́yìn kó ẹ̀kẹ́ kan fàṣẹ sí fún wa ká dẹ̀ máa béèrè àníyàn wa lọ.
Àǹtí, bóyá ẹ mọ iye owó tí a nídìí, kì í ṣe wípé ìkómọ kan yẹpẹrẹ kan tí èèyàn kan fẹ́ fi ṣéǹjì kan díẹ̀ sí bí ẹni pé èèyàn fẹ́ ṣàrùkù kan ni o. Kì í sì ṣe pé bóyá fírídọ́ọ̀mù ẹ̀jẹ̀ asáré ṣe kádàbulẹ̀ kára mínírààsì fọ́gà kó mọ́ ọ lọ nǹkan. Ẹ ṣáà mọ bí wọ́n ṣe ṣe ẹ bí wọ́n ṣe mọ bọ̀ Ọ̀ṣun Òṣogbo, ẹ sì mọ bí wọ́n ṣe mọ ṣe ọdún Olówù dodo bíntín dodo gbàǹgbà dodo bíntín dodo gbàǹgbà. Owó tá à ń sọ, owó sánsánsán, owó tó nípọn gidi tó yẹ pé wàá wàá ó mọ lọ́wájú báyìí. Àwọn bí ọkọ̀ ajíwárin nǹkan kan tán wọ́n kówó sínú, wọ́n sì mọ tẹ̀lé. Owó ńlá gidi ni a fẹ́ fi ṣe ọdún wa yìí o.
Ṣe rí bọ̀dá, owó tá à ń sọ yìí kò pọn dandan kọ́kọ́ onírin gbowó tẹ̀lé wa. Àmọ́ ṣá, Ọ̀ṣun Òṣogbo tá à ń sọ yìí, àwa tá a jọ ń ṣe ni a máa ń ràn wọ́n lọ́wọ́ ọdún yẹn. Ọdún Òwu dòdò tẹ́ ń sọ yìí, gbogbo dòdò tó ń jẹ pátá àwa tá à ń kó lọ ni. Gbogbo ọdún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ la máa ń dá sí, à ń bá wọn dá sọdún nísẹ̀yìn, à ń dá sí tìjẹ̀bú Òde gan. So nítọdún eléyìí, Ọlọ́run á bá wa ṣe, kò le rárá.
Ẹ rí i pé ọba Lùfọ́n ti ṣe rẹ̀.
Lọ́tọ̀ ọ̀rọ̀ tá à ń sọ ni tó ń sọ ìwé ìwé ìwé, ṣé àwọn tó sọ̀rọ̀ nísìnyí gbéwèé lọ́wọ́ tó gbéwèé lọ́gùn wọn tó gbówó lẹ̀.
Ẹ̀yin ẹlẹ́gùn, ọyẹ ẹ̀yin bàbá yín, ó ti sọdún fúnra rẹ̀ o.
Ẹ wo rí ọ̀dàn ẹ wò re, ẹ wo rí ọ̀dàn ẹ wò re, bàbá mi ti kórè wọ̀lú, ẹ wo rí ọ̀dàn ẹ wò re, ẹ wo rí ọ̀dàn ẹ wò re, ẹ wo rí ọ̀dàn ẹ wò re, bàbá mi ti kórè wọ̀lú, ẹ wo rí ọ̀dàn ẹ wò re.
Mọ́mì, kò fi tipátipá mú mi. Kò dẹ̀ mọ̀ pé mi ò tí ì mọkùnrin rí rárá rárá. Àti pé èmi àti ẹ̀ ti ṣèlérí pé nǹkan kan ò ní yà wá.
Ẹ múlẹ̀ ni.
Kò kí ń ṣe wípé àmúlẹ̀ àmúlẹ̀ rárá. But mọ́mì, ṣé rántí pé mo sọ fún yín pé mo lálàá? Rí ẹni ìtàn rí kó tó di pé èmi àti ẹ̀ pàdé. Àti wípé ẹ̀ẹ̀mejèèjì tá a pàdé kò rántí mi mọ́, èmi ni mo tún rántí. Kò rántí pé èmi àti ẹ̀ ti pàdé rí rárá rárá. Ẹ wo mọ́mì, mi ò ṣàwàdà. Èmi àti ẹ̀ ti wà pọ̀ for 4 months kó tó di pé ó sọ fún mi pé òun fẹ́ fẹ́ mi sílé ni. Àti wípé kò sí nǹkan tí òun ò lè ṣe fún mi.
Lọ́rọ̀ kan ṣá, ẹni tó ló fẹ́ fẹ́. Ṣùgbọ́n a ní láti yọ ti òróró kúrò nínú ẹran. Torí mi ò fẹ́ èyí tí a máa máa pe ẹbí tá a máa máa pe ọ̀rẹ́ jókòó. A dẹ̀ ní láti kún fàdúrà gidi.
Ìtẹ̀sọ̀ yẹn náà wà òkè mọ́mì. Ọlọ́run máa ṣe é tó dáa. Ṣùgbọ́n ọ̀rọ̀ ọkọ yín, daddy, ní kẹ́ jẹ́ ká fi ṣàdúrà.
Ọlọ́run á jẹ́ kó gbọ́. Fine girl.
Mo mọ̀ wípé nǹkan tí mo máa ṣe ní ẹ̀yin méjèèjì ń retí. Wọ́n dẹ̀ ní ẹni tó bá ní kí la máa ṣe, òun la máa ń ṣe hàn. Màmá Tọ́lání, mi ò approve ọ̀nà tí ọmọ yẹn gbé relationship ẹ̀ gbà. Not at all.
Ẹ tí ẹ ṣe jẹ́ ká gbìyànjú ká tiẹ̀ meet àwọn parents boy yẹn.
Rárá, tó pé nǹkan téèyàn ò bá ní jẹ kò ní ọpọlọ nínú kéèyàn máa fi rún mú. Kí ni fẹ́ fi rún mú sí? Lọ́mọ tá a bí ní ìdílé onígbàgbọ́, lọ́mọ tá a tọ́ lọ́nà ìgbàgbọ́, tó wá bẹ̀rẹ̀ sí ní ṣe bí ajá bí onídọ̀tí, tó bọ́ síta tó lọ gbóyún wá bá mi nílé. Bí area girl, no.
Kódà kí wàá ní ọ̀nà àbáyọ ń sìn? What is the way out?
Abortion. Ó máa abort oyún tó wà nínú rẹ̀. First thing tomorrow morning, mo máa mú lọ sí clinic tó ti máa yọ oyún tó wà nínú ẹ̀ dànù. Ọmọ mi ò ní lóyún bí ajá. Ó dàrú.
Abortion clinic wo lẹ wá ń lọ láàárọ̀ làbáyé?
Èmi ò tiẹ̀ mọ̀ báyìí o, but láàárọ̀ ọ̀la a máa mọ̀.
Kí la fẹ́ ṣe? Kò sí nǹkan tá a fẹ́ ṣe. Nǹkan tèmi mọ̀ dájú ni pé ọmọ tó wà nù tèmi yẹn, kò sí nǹkan kan tó lè ṣe. Kò sí anybody tó lè fọwọ́ kàn.
Àmì o.
All right, darling. Ẹ máa bẹ sọ̀rọ̀ lọ́la. Take care.
Bàbá ìyàwó rẹ̀ ó mọ̀ ń dá bẹ̀bẹ̀ lubẹ̀. Ó sì fẹ́ tẹ́. Ẹ dákun, kí ló gbé tí ń gbiná? Ọmọ ọdún mélòó gan lòun tó wálé ayé mọ́yà báyìí?
Aláàjì, ṣé ẹ fẹ́ máa kú èrè ẹ̀ ni àbí ká wá ìyanjú sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Wọ́n ní first thing láàárọ̀ ọ̀la, àwọn lọ sí abortion clinic ni o.
Wàláì tàláì sọmọ bíi láì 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 yọ tẹ̀ sí. Yọ tẹ̀ tí ó pọ̀. Ah! Oyún tọmọ tèmi fún ọmọ tiẹ̀, ó fẹ́ lọ yọ. Nílùú tó lófin, tó fi òsì fàyè gbà. Ẹ kọ́ náà wò kárí.
Ó dáa, ó dáa. Tó bá yọ, ṣé ẹ̀yin lẹ bá bímọ ẹ̀yin?
But doctor wo ló tó ń dánrọ́ ẹ̀wò náà?
NMA wọ́n withdraw certificate doctor náà ni.
Ha.
Èmi tí mo sọ bẹ́ẹ̀ ni.
Ó dáa.
Yóò tún wá pẹ́lẹ́ wà bí ọ̀bọ.
Kò burú.
Ẹ jẹ́ ọ lọ yọ kárí.
Ó dáa. Wo ẹni tán, kí ni mọ́mí ẹ̀ sọ sí nǹkan tó ṣẹlẹ̀ yìí?
Kí ni? Mọ́mí ò lágbájá. Ní tí daddy ẹ̀ bá ti sọnù lẹ́yìn lábẹ́gẹ́ o.
Nígbà tí ìyá ìyàwó rẹ̀ ọ̀wà lágbàjá, bàbá ìyàwó rẹ̀ ṣe àyà tọ́ọ̀gì báwọn. Ah! Orí bàbá ìyàwó rẹ̀ ò mọ̀ pé o. Tọ́ọ̀gì gidigbe ni. Ẹ jẹ́ ọ ṣe wò náà. Wàláì wọ́n ń sàṣì àná mi. Ó ń gún oṣù mọ̀.
Hello, doctor. Tọ́lá ní ọmọ mi ń bọ̀ wá bá ẹ ní clinic láàárọ̀ yìí. Mo fẹ́ kó yọ oyún tó wà nínú ẹ̀ kúrò ní. Bẹ́ẹ̀ ni mo mọ̀ pé ó máa gbé wá. Fọkànbalẹ̀. Torí pé ó lágídí, ṣùgbọ́n máa jẹ́ kó mọ̀ pé èmi bàbá ẹ̀ ló fi agídí jọ. Ẹ tí ó bá dẹ̀ sọ pé kí la máa ṣe, òun là ń ṣe hàn. Tó bá ti dé, ṣiṣẹ́ tẹ lọ kó yọ oyún yẹn. Mo ń bọ̀ fúnra mi láti wá gbé e kúrò lọ́dọ̀ ẹ̀. So, fọkàn ẹ balẹ̀. See you soon, doc.
Báwo ni bá ṣe dùn tó tí daddy ò bá gbé ọwọ́ tán gbé?
Èmi believe pé kí gbogbo ẹ lè dáná ni.
O ò ní really pé second week after NYSC ni mo ti make first 100K after expenses.
Ṣé o rí i pé ẹsẹ̀ mi dà?
In fact, orí tèmi gan sunwọ̀n. 100,000 yẹn owó equipment ni o. 280,000 gangan lówó tán san fún mi.
Oh yeah.
Tell me something. Like seriously, oh congrats.
Yeah. Yes o. But Ọlọ́run tó wá ṣe lè kó ṣe èyí tó ṣe pàtàkì jù lọ́rọ̀ wa ni o.
Hmm. Àmín. Àmín.
Kí la fi ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀?
Èmi ti sọ fún ẹ tẹ́lẹ̀ pé mi ò ní padà sínú ilé yìí until tí Ọlọ́run bá tó fọwọ́ tó ọkàn daddy. Because ọ̀rọ̀ yìí ti kọjá gbogbo nǹkan tá à ń sọ, ó ti kúrò lọ́rọ̀ àwàdà. In fact, mo ti pa àwọn phones mi. Torí mo sure pé by now daddy máa ti délé, so I don't want to.
Kí ni mummy nìkan fẹ́ ṣe nípa ọ̀rọ̀ tó wà nílẹ̀? Because tí daddy bá délé, tán ṣàlàyé gbogbo ohun tó ṣẹlẹ̀, tán dẹ̀ tún mọ ibi tó gbà lọ.
Ṣòrí, ilé yín ni most likely place fún wọn láti wá mi lọ. And that's if tí mummy bá rántí láti check diary mi.
Third World War nìyẹn o, especially tán bá bá Alhaji nílé. Ah, well, well. Àwọn màmá méjèèjì wọ́n tó ṣe rẹ̀ o.
Kọ́ máa bára wọn fà.
Àwọn náà mọ̀.
Ọmọ o, ẹ tó bá yá ẹ, ẹ̀yin méjèèjì ẹ wá ṣe nǹkan tí mo fẹ́, ẹ padà wá bá mi, màá gbé lọ sí hospital yẹn, màá ṣe nǹkan tí èmi fẹ́ ṣe fún ara mi tó bá di lọ́la.
Àárọ̀ làbáwo, ibo lọmọ wà? Ṣé wọ́n ti admit ẹ̀ sí hospital ni?
Ọmọ wo náà wọ́n admit hospital? Ọmọ tó fi mí sílẹ̀ lọ́hùn yẹn tó dẹ̀ wá sílé, ó dẹ̀ kúrò ńbẹ̀, ó bọ́ sórí ọ̀kadà, ó dẹ̀ bọ̀ lé. Mo tún pe fóònù ẹ̀, ó ring títí títí, ìgbà tó yọ switch ẹ̀ off, ó wá sá wá sínú ilé mi báyìí.
Pé jáde fún mi, she's in trouble.
Tọ́lání did not come home. Kò wá sílé náà. Kẹ́yà padà kẹ́ lọ wọ́ ọmọ wá o. She didn't come home.
She did not?
No, she didn't.
Oh, I see. A jẹ́ pé nǹkan kan wà ń ta tó fẹ́ mú nìyẹn. Tó bá ti mú tán, mo mọ̀ pé ó ń padà bọ̀ wá sílé bàbá ẹ̀. Àfi tó bá jẹ́ pé àlè níyà ẹ̀ bí fún lóko. Èmi mú ọmọ lọ sí hospital pé kó wá lọ ṣẹ́yún. Ó dẹ̀ sá kúrò lọ hospital ń bọ̀ wá sílé. Bóyá èmi fúnra mi ni máa yọ oyún yẹn nínú ẹgbẹ́ yẹn.
Ọ̀kárí ọmọ dáadáa ni ọ. Gbogbo nǹkan tí ó bá ti dá láyé yìí ló ti gbọ́dọ̀ kọ́kọ́ rí nù.
Ẹ ṣé sir. So títí tí ó máa fi dé láti location ọ̀dọ̀ yín ni mo máa wà.
Ìyẹn ò sí problem. Ìyẹn ò ṣe problem rárá. Yàrá àtijọ́ ó wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí ò sí nílé, àbúrò ẹ̀ ló ń lò. Títí àárọ̀ ọ̀la, màá rí pé mo tún bẹ̀ ṣe.
Àbí?
Ṣé ti gbọ́ ọkọ mi?
Ah, ẹ ṣé wá.
Màá lọ tún ṣe.
Well, network lè má wà bẹ́ẹ̀ yẹn, but màá find means láti máa communicate pẹ̀lú yín.
Ìdí òro kò jìnnà sí gbòòrò.
Abba!
Tó lè jẹ́ kí n máa tẹ̀lé ẹ lọ. At least ẹ ṣáà ti bẹ̀rẹ̀ iṣẹ́ ń sìn, so for the meantime, tẹ bá dẹ̀ ti bẹ̀rẹ̀, màá rí nǹkan tí màá máa assist ẹ pẹ̀lú.
Wọn pé mi ò ní ráyè tí ẹ bí mo ṣe fẹ́, and òun kò ṣe máa bá mi ṣe shopping.
Ṣé òun ò tún ní dúró ti àwa mọ́ ni?
Ah, rárá sá o, wọ́n sì máa wà lọ́dọ̀ yín. Ó di ọ̀túnla kó tó lọ sí location. Ọjọ́ 7 ló dẹ̀ máa lò. So ọjọ́ 3 tó kù mo fẹ́ fi ṣe send forth fún sá.
Send forth. Èmi máa lè má ráyè yẹn.
Ọ̀ọ̀.
Àti gbogbo iṣẹ́ o, a dẹ̀ ti ń nà.
Ẹ ṣáà lè tí lọ location.
Ẹ dà kò burú, ẹ̀yin lẹ́mọ̀. Ẹ sá rọra. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé sá.
Ọ̀dà ǹlẹ́. Kí ẹ rọra o. Ẹ rọra ọ̀dà o. Ẹ ǹlẹ́. Ẹ̀rọ ọmọ yìí.
Ọlọ́run kó ṣàánú.
Ó ti di mú kẹ́kẹ́ yìí.
Ọlọ́run kó ṣàánú wa ni.
Nọ́mbà ẹ̀ ò lọ.
Ó ń ṣe ni kò ṣe sùúrù, ok? Kò máa ní sùúrù ni. Àdúrà ò lè sọnù náà. Kò ṣàṣẹ máa jáde nínú ilé tá a bá sọ pé ń ṣe ló lọ ní òmùnà lé mọ́. Besides, ṣé o ti pé boy ti bí yẹn?
Bọ́ ìwọ, ṣé mo ní nọ́mbà ẹ̀ ni àbí mo mọ nọ́mbà ẹ̀? Ìwọ kọ́ ni, ìwọ kọ́ ló sọ pé dandan ṣáá ipò máa ṣẹ́yún fọ́mọ.
Ṣorí darling, mo kàn fi yẹn scare ni. And now tí mo dẹ̀ ti rí, you know how determined she is, mo ṣetán láti.
Ẹ̀gbọ́n mi ò rojọ́, gbogbo tó ń sọ yìí mi ò rí sí jàre. Mo wí títí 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 ó yarí kanlẹ̀ níbi ẹlẹ́gùn ṣọ̀gbọ̀n. Ó ní tinú ẹ̀ ló máa ṣe, ó ti délẹ̀ tán sí ṣó ti rí.
Ṣá má bínú.
Mi ò bínú, mi ò bínú. Èèyàn mélòó nínú àwọn ọ̀rẹ́ wa ló sì máa ń fi ọmọ lọ́kọ? It's not done again. Ta ló sì ń practice irú nǹkan bẹ́ẹ̀?
Ṣé o fẹ́ wà lọ́dún sí?
Wá wo, the next thing online ni pé ká contact right authority. Ìwọ dẹ̀ ló máa lọ torí ìwọ ló sọ ọmọ nù.
What are you? Illiterate? Ọlọ́run ṣe èmi ò kí ń ṣe kúrúdù bíi tiyín. Ṣé ọmọ orúkọ tó wà ní wàhálà tó ń wá ìṣá?
Abdulmalik Ẹniìtàn Búsàrí.
Kí ló ṣe wá papọ̀ mọ́ Sàkáríyà oyè Búsàrí?
You are the father. Ó dẹ̀ kẹ́ ẹ lè mọ ibi tá a lè wá wọn sí.
Mi ò mọ̀. Mi ò mọ̀ bí tẹ́ fẹ́ wá wọn sí. Ṣé bí koríko lè mú suspect ló ṣe ń gba salary? Ṣé o fẹ́ kí n mọ bẹ́ẹ̀ ṣe tiẹ̀ ni?
Ẹ̀yin lẹ bí wọn. Ibi tá a bá wá wọn sí pàtó yẹ ká mọ̀.
Ibi tó bá wù ẹ́ ni kò wá wọn sí. Èmi ò mọ̀ bí tó fẹ́ wá wọn sí. Tí wọ́n bá dé tèmi bá rí wọn, ìbá sọ wọn pé òun ò fẹ́ rí wọn o. Ire o.
With all due respect, sir, kí lẹ fẹ́ ká sọ fáwọn superiors wa?
Ohun tó bá wù yín kẹ́ ẹ sọ, ìnáwó wá ná. Ṣé ẹ ṣẹ̀ṣẹ̀ ń purọ́ lọ́fíìsì yín pé gbogbo tójú yín ò tó ni? In fact, bó tiẹ̀ ṣe wà igan tí ń ní mi lára, màá pe lọ́ọ̀yà mi fún ẹ ni.
Ẹ má wulẹ̀ lọ lọ́ọ̀yà lọ́rùn. Ẹ má bọ̀dà, á ti ń lọ.
Aláàjì, ẹnu òpùrọ̀ ń ṣẹ̀jẹ̀.
Wọn mọ̀ tí ì lọ, wọn mọ̀ tí ì lọ. Irọ́ kí ni mo pa? Ṣé bí mo sọ tó wà ń bí fún ni?
Kódà ṣé ẹ̀yin ò mọ ibi tán wà ní?
Èmi mọ̀ bí tí wọ́n wà. Tó bá mọ̀ bẹ̀ lọ sọ́fíìsì wọn kọ́ lọ sọ fún gbà yẹn, a jẹ́ pé o ṣe tán tó fẹ́ padà sílé dádì ẹ̀ nìyẹn.
Èébú ara lẹ̀ ń bú mi yẹn o. Tẹ bá dẹ̀ jẹ́ kínú bí mi, ẹ ṣetán àti di bachelor lẹ́ẹ̀kan sí ni.
Ẹlẹ́dàá bá mi ò ní jẹ́ lẹ́ẹ̀kan ẹ̀kọ́ mọ́. Àwọn àdáradá òṣì tó ń bá tó wọ́n mọ́ tán ṣe.
Aláàjì.
Ẹ a kó ọ̀rọ̀ wọn náà ní alẹ́.
Family nǹkan.
Wọ́n wà. But ṣì real embarrassment lè cause fún wa lórí ọ̀rọ̀ yìí náà.
Bíi ti báwo ẹ̀rọ mọ́ mi ni.
Èmi àtàwọn boys mi, a lọ sáṣìlè guy yẹn, a rí eégún tó ń jáde kẹ́. Even bọ̀bọ́ yẹn gan fúnra rẹ̀ wá sí station ọ̀dọ̀ wa.
Ẹ bá ti má ṣe bẹ́ẹ̀ yẹn, bóbó ni gbogbo èyí tó lò fún yín yẹn. Ẹ máa halẹ̀ mọ́ bí ọlọ́pàá gidi, ẹ threaten ẹ sọ pé ẹ máa fìbọn fọ́ lọ́sẹ̀ kó jẹ́wọ́ bí tọ́mọ mi wà. Á produce ọmọ mi now.
Nǹkan tẹ́ ẹ̀ ń try láti sọ sí ni pé ọmọ mi ò sí lọ́dọ̀ wọn.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, investigation ṣe ń lọ lọ́wọ́, but nǹkan tó ń ṣe mí ni wípé mi ì rí nǹkan kan bí ẹ̀rí tí mo lè sọ pé ká tì mọ́lé. Mi wá ti ní kí wọ́n lock ẹ up.
Ó dà, kí wá ní next thing tá a máa ṣe?
Ẹ wo, ṣe rí, tí ẹ bá ti rọ́mọ mi, kò sí nǹkan tó máa fi ojú kan oorun nínú ilé, kò sí nǹkan tó máa sùn o. Kí ni mo ti ẹ̀ bá yín sọ? I know what to do. No, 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 no. Mo ti mọ̀ nǹkan tí ma kò tiẹ̀ ní ìgbògbélé. I know what to do. I know what to do.
Ẹ sọ fún wa máa rí. Ṣé ọlọ́pàá ló ń bọ́ ọmọ ẹ̀ pamọ́ ni àbí kí ni gbogbo eléyìí? Ẹ wo, ẹ má dá lóhùn jèrè. Ẹ ṣé gan ọ̀gá ọlọ́pàá. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín.
Ok, ó dẹ̀ dàbọ̀.
Ṣé ẹ bá mi kílé o. Ẹ jọ ṣẹ́rí, tẹ́ bá ti gbọ́ nǹkan kan, ẹ má jẹ́ kí etí mi di sí i. Èmi náà ò ní jẹ́ kí etí yín di sí bó bá ṣe ń lọ lọ́dọ̀ wa ń bí.
Ok, kí n máa lọ.
Ẹ bẹ́ẹ̀ ni.
Kò sí wàhálà, tí n bá ti gbọ́ anything lórí ẹ̀, nọ́mbà yẹn náà máa kọ́ da ìṣẹ́gbọ́n yẹn náà ní first point máa kọ́ pé kí n ṣáà máa bá tèmi lọ.
Ẹ máa lọ, ẹ bá mi kílé.
Kò sí wàhálà, ẹ ṣé, ẹ try, ẹ ṣé.
Ẹ bá mi káwọn jọ ládé ẹjọ́. Ẹ wá. Àbí tó ń ṣe kí n máa lọ, kí n máa lọ. Nọ́mbà yín ni máa kọ́kọ́ pè é. Ṣé ìṣe pé ó ń fọgbọ́n tọrọ owó lọ́wọ́ mi? Mi ì dẹ̀ já sí i. Ǹjẹ́ mi ò tún ti dáràn báyìí? Ó ti wá sùn pẹ́lẹ́ o. Pẹ̀lẹ́. Ó ti wà troubled. Kò sí nǹkan tá a fẹ́ ṣe. Nǹkan tó yẹ kó bí ṣe náà láti ṣe. Àárín lọ́la lágbára Ọlọ́run, ṣùgbọ́n oorun yẹn ti ń kùn mí gan. Jẹ́ kí n bọ́ sórí bẹ́ẹ̀dì. Tó bá dẹ̀ dọ̀la, a máa wá.
Adékìtàn, Adékìtàn Joshua Daniel. Ó gbọ́ tí mo pé gbogbo orúkọ ẹ̀ tán tí ṣe ń wo èyí, if you dare stand up. Tó bá bọ́ sílẹ̀, tó bá gun orí bẹ́ẹ̀ lọ, tó bá lọ anywhere, Ọlọ́run bá ń gbọ́, máa fọ́ ìgò ìmú ẹ lórí ni. Tí màá jókòó pè mí lọ́mọ àlè. Ó gbọ́ bí ṣé wọ́n yọra jókòó, èmi àti àjọ máa keep vigil ni. Jókòó fún wọn, jókòó síbẹ̀ fún mi. Òun dídùn òun lọ síbò. Wọ́n ò bí ẹ dá, èmi ni mo sọ fún lóòótọ́ ọkọ mi ni ẹ o. Bọ̀ wọ́n ò bí ẹ dá, mo tún fẹ́ nu mi sọ, wọ́n ò bí ẹ dá kó lóòdìdí òun lọ sùn. Tí màá fọ́ ìgò ìmọ̀ ẹ lórí, kó pè mí náà máa lè, máa fọ́ ọmọ ẹ lórí ni.
Ìyá Tọ́lání, ṣé o mọ̀ pé o ti gba èṣù láyè láti wò mí?
Ah, èṣù bá mi gbé, ó bá mi jẹ, ó bá mi mu. Yes, èṣù yẹn ó bá mi gbé, ó bá mi jẹ, ó bá mi mu. Right now ni mo sọ fún ẹ yẹn, ó níbi tó ń lọ. Èmi àti òní fojú kan oorun.
Ṣé o mọ̀ pé mo lè fi ìka kan gba ìgò yẹn lọ́wọ́ kí n lè fọ́ ọmọ ẹ lórí?
Ọ̀ bí ẹ dá sẹ́, èmi nìyàwó ẹ̀, mo tún sọ fún wọn, ọ̀ bí ẹ dá kó gbà lọ́wọ́ mi. Try now. Ìwọ ṣe try tó bá ní ìlàbọ̀ ẹ lórí. O rò pé mò ń bẹ ṣe é ni, àbò rò pé mò ń ṣeré ni.
Good.
Nǹkan tẹ́mi gan fẹ́, òun náà ní pé ẹnì kankan ní yọ̀ sùn.
Èmi ò lóorun, mi ò lójú oorun, mi ò lóorun tí mo fẹ́ sùn. Mi ò lóorun tí mo fẹ́ sùn, wá gbọ́ ọmọ mi, mi ò lóorun tí mo fẹ́ sùn. Ṣó jẹ́ ẹran ni? Ṣé ẹran lọmọ ni?
Màá sọ fún ẹ pé ọkùnrin ni mí, àti wá jọ wà, àwa wo ẹni tó máa dijú tílẹ̀ fi máa mọ́. Ṣé ti gbọ́? Ṣé nǹkan tó ló fẹ́ ṣe yẹn? Màá wá ọba ṣe fún ẹ.
Sùn. Sùn. Ìwọ sùn. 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 Àrò ọmọ ìwọ sọ pé a máa rí lọ́la, ọ̀rọ̀ òṣì tó ń sọ lẹ́nu. Dídé tí màá ní fọmọ ẹ lórí, máa gbá mọ́ orí ẹ báyìí, ẹ̀jẹ̀ máa splash all over the place ni. Ó yá, jẹ́ ká try now. Try now.
Ok, mo ti gbọ́. Ẹnu ẹ̀ lájọ wà yìí. Ẹ̀ ń bá sùn nínú wa, tó bá sùn máa gbá ojú ẹ̀ wọ́n jù kó ń bẹ́ẹ̀.
Ó yá. Ó yá sùn.
Mo ti gbọ́.
Try kó tiẹ̀ doze.
Ó sọ pé o ló burú lẹ́dàá.
Ṣé o mọ̀ pé mò ń sọ fún, ṣé o mọ̀ pé mò ń ṣeré ni? Mi ò ṣeré o. Mi ì fẹ́ ṣeré o, máa fọmọ ẹ lórí o.
Ṣé o pé ó kíkì mi?
Ẹ mo sọ fún ẹ o.
Woman yàrá ni mi ọ̀run kùn mí.
O fẹ́ máa try mi. O fẹ́ máa try mi àbí? Sùn.
Sàlámà lékún o, ìyá mi, ẹ jọ mi ò mà rójú ìrí.
Ẹ wo, ẹ má sálámọ̀ mi rárá. Ẹ má sálámọ̀ mi. Mo ti wá yín dé shop, wọ́n sọ fún mi pé bíbá ilẹ̀ wà. Mi ò lè mú mọ́ra mọ́. Ó tó jẹ́ kí ló dé? Ẹ bá mi wá ọmọ mi o. Ẹ wá ọmọ mi fún mi ni mo sọ yẹn.
Ẹ̀yin nìyá Tọ́lání. Ọlọ́run bàbá wa bẹ́ṣù wí o nínú ayé àwọn ọmọ yìí. Ìyá mi, ẹ má bínú. Ìgbésẹ̀ tí ọmọ yẹn gbé, ó yà mí lẹ́nu o, ó sì jọ mí lójú gan ni. Ó yà mí lẹ́nu. Ìyá mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, Ọlọ́run á ṣe ní rírí fún wa.
Ẹ wo màmá, ṣé ibi tẹ bá tún ṣe ọwọ́ yín yẹn, tẹ bá tún ṣe báyìí, tẹ bá tún tẹ̀ síwájú mi, tẹ bá tún má fẹ́ mi, má sọ yín láyà ni, má sọ yín mọ́ yín láyà. Ẹ̀yin báwo ẹ ṣọwọ́ ẹ ṣọwọ́ báyìí, ẹ ṣọwọ́ báyìí, mo ní kẹ́ wọ́n mọ fún mi. Wo mi ìyá ẹnìtàn, wo mi kò wo mi re. Ológun náà kan ṣoṣo ni mí. Ẹ má sọ sọ mi o, ẹ má sọ sí omi, ojú kan báyìí ni mo fi ríran. Ẹ jọ̀ọ́ ẹ má kì í bọ̀, ẹ má kìkì bọ́ ojú mi o, ojú kan tí mo fi ríran, ọmọ kan péré ni mo bí o, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi, má pa mi lọ́mọ. Ẹ wò, mo fún yín lọ́jọ́ méjì, ọjọ́ méjì péré ni. Tí mi ò bá rí ọmọ mi ní ọjọ́ méjì, tí mi ò bá rí ọmọ mi ní ọjọ́ méjì, tí mi ò bá rí ní ọjọ́ méjì.
Ó yé mi, ó
Mo ti sọ ọ́, mo ti sọ, ẹ bá mi wọ́ ọmọ mi o, ó ti tọ́ ọ. Ẹ wọ́ ọmọ mi fún mi, kí ló dé? Ẹ wọ́ ọmọ mi fún mi, kí ló dé gan-an? Ó ní mo sọ fún yín, ẹ bá mi wọ́ ọmọ mi.
Má bínú ìyá mi, má bínú, àbí ìyá mi tiẹ̀ dúró náà. Ó mà ṣe o, fún àwọn ọmọ wo lélẹ̀ báyìí? Bí wàá gbà kó kí lélẹ̀ báyìí ẹ́? Jẹ́jẹ́ mi dẹ̀ ni mo jókòó, jẹ́jẹ́ mi ni mo jókòó.
Sembeleke, ẹni ṣọmọ ògùrọ̀ ṣeré sembeleke, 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 sembeleke. Ẹni ṣọmọ ògùrọ̀ ṣeré sembeleke, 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 sembeleke. Ẹni ṣọmọ ògùrọ̀ ṣeré sembeleke, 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 sembeleke. Ẹni ṣọmọ ògùrọ̀ ṣeré sembeleke, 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 oh, sembeleke, sembeleke, sembeleke. Ẹni ṣọmọ ògùn ló ṣera ẹ̀ o, sembeleke, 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 sembeleke. Ẹni ṣọmọ ògùn ló ṣera ẹ̀ o, sembeleke, sembeleke, sembeleke.
Ọ̀daràn. A'udhu billahi minash shaitani rajim. A'udhu billahi minash shaitani rajim. Irú kí lélẹ́yìí?
Aláàjì, kí lélẹ́ láàrin ọ̀gànjọ́ òru?
Kò yé mi o. Ẹgbẹ́ mi ò mọ̀mọ́ irú eléyìí o. Kí ló wá dé etí jẹ́? Àfi ká tètè mọ̀ bọ́kọ̀ ló ṣe dé kọ́ wá gbé lọ́lé wọn ni.
Bóò ni ó ṣe gbé nígbà tí òmò tó ń ṣe?
Yóò gbé lọ́lé wọn ni.
Bóò ni ó ṣe mọ nígbà tí òmò nǹkan tó ṣe, bóò ni ó ṣe gbé lọ lé wọn? Máa gbé lọ.
Èmi ò lè gbé lọ́lé wọn báyìí àbí wọn náà wà kí láwọn afẹ́sẹ̀ dá lóru ọ̀gànjọ́ ìwọ lọ́mọ ṣàánú wa kẹ́.
Ẹ wò, ẹ wò, ẹ wò tí ó sì mí.
Mi ì mí kọ̀ọ̀kan mi ní mi ì sì fẹ́ fọ́ kàn án. Ẹyin A'udhu bi kalimati tammati min sharri ma khalaq.
Ẹ gbà mí. Ẹ kékeré sí láàánú bóyá yóò jí.
Iná là ń ké ikọ̀ gbọ́. A'udhu bi kalimati tammati min sharri ma khalaq.
Ká sáré ká pé ọkọ ẹ̀ ká tiẹ̀ fi tó létí.
Ẹ̀yẹ́ wọ̀ lọ.
Ẹ má fọkàn, ẹ má fọkàn.
Ntí ẹ fẹ́ fọkàn torí fingerprint ọlọ́mọ àṣàánú wa irú kí ni ilé Ọlọ́run.
Ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run àṣàánú o.
Ṣé o mọ̀ pé ibi tó o lọ yìí kò yẹ kó o lọ bẹ̀ rárá? Àbí o mọ̀ pé ẹni tó ń lọ bá, o mọ̀ pé alágbára bíi ti ẹni? Àti pàápàá ẹnìkan kì í fọmọ rẹ̀ bọ̀ rẹ̀.
Ọmọ ni mẹ́bí ọmọ balùwẹ̀ ọ̀ọ́nì ìrìnsà kejì tó jẹ́ ńlẹ̀ Ifẹ̀, ọmọ alálẹ̀ ni o.
Àti pàápàá kí àbíkú kó ṣe kí ni kó má fojú di èmèrè.
Bẹ́ẹ̀ni.
Kí èmèrè pàápàá kó ṣọ́ra kó má fojú di àjẹ́ o. Agbára tí kò wá bá ní kí kálukú ọ̀nà lọ́tọ̀ọ̀tọ̀. Èmi ló dé, ẹ̀yin nìkan ni.
Ẹ wo, ẹ bàbá, ẹ má bínú sí mi, wàhálà yẹn pọ̀ díẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àjálù oríṣiríṣi. Ṣẹ̀gbọ́n tí mo bá ti yanjú ẹ̀ tán, mo máa pè yín tàbí kí n kàn sí yín. Ẹ ló bàbá, ẹ jẹ́ kí n pè yín padà. Mo ti lálejò, ṣẹ̀gbọ́n. Mo ti lálejò, ẹ màá pè yín. Ẹ ṣẹ̀gbọ́n. Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ kú ọ̀rọ̀ mọ́. Bá ṣe rí nìyẹn o. Ẹ jókòó sà.
Madam ti ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ yẹn fún mi. Ṣùgbọ́n síwájú ohun gbogbo, ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ fún ìdílé Olúwa, gba ọpẹ́ wa.
Àmín. Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù.
A wá fẹ́ kó wá sáàrin wa báyìí, kó bá wa lọ nínú ọ̀rọ̀ yìí, Olúwa máa bá wa lọ.
Àmín Jésù.
Jésù agbára wa.
Àmín.
Lórúkọ Jésù kí n rán ọmọ mi náà kọ́ ló ń ṣe rírí o.
Chief, ìbànújẹ́ ńlá ló jẹ́ fún mi nígbà tí mo gbọ́ pé ẹ̀yin náà tún lọ́wọ́ sí pé kí ọmọ ṣẹ́yún.
Ẹ pásítọ̀, ẹ má bínú sí yẹn. Ṣé rí ìbínú wípé ọmọ tèmi ló ṣerú eléyìí, ọmọ mi ló hùwà ìdójútì tó tó báyìí, òun ni mo ṣe sọ pé kó lọ ṣẹ́yún yẹn gbà yẹn. Èmi náà padà kábàámọ̀ yẹn. Àmọ́ ojú mi ti wálẹ̀ ń sìn, lóyún kò lóyún kí n kàn ṣáà ti ẹ̀rọ ọmọ mi, ọmọ mi ni mo fẹ́ rí.
Ẹ wò, tẹ́ bá ti bínú, ẹ má sọ̀rọ̀, torí ọ̀rọ̀ tẹ́ bá fi ìbínú sọ, àbámọ̀ ló máa mú wá ní ìgbẹ̀yìn.
Ó tọ́ lẹ sọ.
Bẹ́ẹ̀ ni, àbámọ̀ ni ló máa mú wá. Ọlọ́run fi ọmọ yìí ó fi dán yín wò ni, torí àkàndá ẹ̀dá lọmọ tẹ́ bí. Tó bá rìn nínú àfonífojì ikú, kò gbọ́dọ̀ bẹ̀rù ibi kan.
Ọ̀ ọ̀
Ẹsẹ̀ ara ẹ̀ báyìí la fi rìn wọnú ilé wa.
Àmín. Àmín.
kọ́ ló ń ṣe yẹn bẹ́ẹ̀ o. Ah, tọ́lọ́run bá ṣe bẹ́ẹ̀, mi ní gbàgbé ẹ̀ láéláé o.
Ó ti rí bẹ́ẹ̀ ni. Ọ̀rọ̀ Ọlọ́run ni bí mo ṣe gbọ́ ni á ṣẹlẹ̀ rí, ẹ̀yin fọkàn ara yín balẹ̀.
Fóònù ẹ, at least wàá fi fóònù ẹ lè wá bá mi sọ̀rọ̀. You talk to your mommy. That was very unfair now.
Ẹ àdúrà wa ti gbà. Ọpẹ́ ló yẹ ká máa dú báyìí. Alájà.
Alájà o.
Ah, ah, Alájà, abiyamọ dẹ̀ lẹ́yìn náà, abiyamọ ni yín. Èdè sọ fún mi gbọ́dọ̀ yín ló wà.
Ẹ jọ̀ọ́, ẹ dáríjì wá, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú.
Àbí ẹ̀yin ni màmá?
Ẹni tàn náà.
Èmi ni mo bí ẹni ìtàn.
Ẹ̀yin lẹ bí ẹni ìtàn.
Sàkání wa ni Tọ́lání wà. Ẹ jọ̀ọ́ bàbá mi, ẹ ṣàánú.
You kidnapped my daughter.
Orúkọ Jésù. Ní orúkọ Jésù.
Àmín.
Olúwa mà dúpẹ́. A dúpẹ́ fún ọjọ́ èní.
Àmín. O ṣeun Olúwa.
A dúpẹ́ nítorí pé o tún dá ayọ̀ padà sínú ẹbí wa. Olúwa gba ọpẹ́ wa. A dúpẹ́ Olúwa. A dúpẹ́ ibi tó gbọ́rọ̀ ìgbà. Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Ogun tó ti ṣẹ́ nílé, Olúwa má jẹ́ kó gbérí mọ́.
Àmín.
Mo ní ogun tó ti ṣẹ́, Olúwa má jẹ́ kó gbérí mọ́.
Àmín.
Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín.
Sembeleke, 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 Sembeleke.
Ọmọ Tọ́lání ni Àníkẹ́. Jọ̀ọ́ mo bẹ̀ torí Ọlọ́run, ṣílẹ̀kùn.
Ẹni sọmọ ògùrọ̀ ṣeré Sembeleke, Sembeleke,
A mọ̀ bẹ́ẹ̀, ṣebí torí ẹ̀ ìwọ náà ṣe padà sílé.
Sembeleke, Sembeleke.
Ó yá, ó yá, ṣílẹ̀kùn fún wa.
Ẹni sọmọ ògùrọ̀ ṣeré Sembeleke, Sembeleke,
Ọmọtọ́lání. Bẹ́ẹ̀ ni, ìwọ lọmọ ẹkùn.
Sembeleke, Sembeleke. Ẹni sọmọ ògùrọ̀ ṣeré Sembeleke, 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 Sembeleke.
Ìwọ lọmọ ewé kan ṣoṣo ni mo pè. Igba ewé ló jẹ́ mi lójú ọ̀nà. Ṣílẹ̀kùn jọ̀ọ́.
Ẹni sọmọ ògùrọ̀ ṣeré Sembeleke, Sembeleke,
Tọ́lání, Tọ́lání.
Sembeleke, Sembeleke.
Àníkẹ́.
Ẹni sọmọ ògùrọ̀ ṣeré Sembeleke, Sembeleke, Sembeleke.
Àníkẹ́. Àníkẹ́.
Kò sẹ́ni tí nílé bàbá tí è nílé ìyá. Orí ẹ̀tọ́ kan náà ńlọmọkùnrin àtọmọbìnrin ni wọ́n ní lọ́dọ̀ wa nídìí òru. Kò wá wọ́pọ̀ nínú ọmọ òde òru òde òní tí ọmọ pàǹsọ náà ọba lùfọ̀n. Ẹ wá wo ọba lùfọ̀n àti Pínísì ló ti yan ọmọ yìí láàyò. Yóò sì ti máa dáàbò bò tẹ̀yìn òní mọ̀. Béèyàn rorò kúrò sí tó ń tọ̀ wọ́n bàjẹ́ dànù nìyẹn. Bó ti wà ní béèyàn bá rọ ìbọn, kódà kó rọ àgbá àbọn lù ú gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ báyìí kò lè rìn.
Ìyẹn ní Tọ́lání náà.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí ẹ baálẹ̀, ibi tí ẹ ti sọ̀rọ̀ tẹ́ ẹ gbé parọ́, òun ni àwọn àgbà kan àgbà kan náà ni wọ́n bọ̀. Wọ́n ní òòṣà tá a bá ń sìn, bàbá kọ̀tà bá kọ́ mékèké wádìí ẹ̀, irú òòṣà bẹ́ẹ̀ pẹ́ parun.
Bí tọba lùfọ̀n kọ ẹ tó jẹ́ pé ó níye ẹ̀bẹ̀ tá a bẹ̀ kó tó gbà ká gbé ń jáde sí ọ.
Ẹ ṣàdúpẹ́. Tí pé ọkọ ọmọ mi náà ní ṣe wá lóge látijọ́ yìí. Àdúpẹ́ o, Elédùà ọmọ bọ̀ ṣe é, ò ní sílẹ̀ tẹ́ o, Ọlọ́wọ́n máa sọ yín o. Ò ní sí.
Ọba lùfọ̀n ti fọwọ́ sí i. Bàbá wojúkójú kan tó lóun ò rànjú mọ́ yín, ojú ọ̀hún fọ̀ dànù.
Bẹ́ẹ̀ni, ojú mi ká fò ní.
A ti ẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó ti ń ara ẹ̀ ti ń balẹ̀ díẹ̀díẹ̀. Ṣùgbọ́n ìgbà wo ló máa tó lè bá wa sọ̀rọ̀ báyìí?
Ó dìgbà tá a bá kíje. Bá a bá kíje kó sọ̀kalẹ̀ lórí ẹ̀gùn tó wà yìí, kò lè dẹ́ nìkan kan mọ́, àfẹni tí ó sábà rán sí nìkan ló kù.
But it's seriously, it's so funny.
Ǹjọ́
Kí ni?
No, ẹ gbọ́n nǹkan tí mo sọ yẹn lọ́wọ́ ni pé ọmọ tèmi from Christian home. Ó ní ọba Lùfọ́n decide láti mú, I mean, ó ní ọmọ mi ní ọba Lùfọ́n lógún lẹ́gùn.
Tí wọ́n lókun lẹ́sùn ni. Ọlọ́pọ̀ Ọlọ́run lẹ́jọ́. Kọ́pọ̀ Ọlọ́run lẹ́jọ́ pé ó ṣe yọ̀ǹda fọ́bàlù fún ọ tó ẹ̀gún fi gan ọmọ rẹ̀. Ó ṣe jẹ́ ọmọ mi lẹ́gùn awágùn. Nírọ̀ kò bá lọ Sáúdí kọ́ lọ gun ọmọ wọn bẹ̀ ni, àbí Sírẹ́lì ní ìbá ti lọ gun ọmọ. Ń yẹ̀yẹ́. A máa ṣe pójú lásán ni ẹ̀. Nínú ẹ̀jẹ̀ ẹ̀ lọ́wà. Kò sì ṣe é fàdànà bẹ́ẹ̀ fàdànà ẹ̀ tẹ́ra yín jẹ ni. Bó ti wà ní bọ́ bá jẹ́lùú èbó lọ́ bá wà. Tẹ́gùngùn bí ó ti rìn wálé nìní, bí ó ṣe délé kò ní mọ̀, bó ti dé iná ni ó dé.
Bẹ́ẹ̀ òótọ́ ni wọ́n sọ, nítorí wípé àìmọye àwọn ọmọ Balùfọ̀n tí wọ́n ti kó pọ̀ mọ́ wèrè lérí títì, nítorí pé àwọn òbí wọn mọ̀ mọ̀ kúrò ìdílé ni. Ìdí mi nì tàbí ní pé kó ní kálukú ọ wálé, ká lè mú àṣà àti ṣe wa, ká lè mú lókùnkúndùn fàkátì tí ọlọ́rọ̀ mi lọ́rùn.
Ọ̀kárí ń Bọ́lá Ìgè ń wí títí títí tí nìní kọ́ lọ́wọ́n bá ń fọ̀ràn kẹ́. Ó ní ẹ fọ̀nà àwọn ọmọ ẹran wọn létí ilé, ẹ fi lé hàn wọ́n, ẹ má fi nǹkan pamọ́ fún wọn. Ó ní ẹ̀kọ́ sínú wé, ẹ̀ṣẹ̀ sínú fẹ́ràn àgbéléwò, ẹ fi rán wọn létí pé àṣà làṣà ń jẹ́, ẹ má jẹ́ ó parun. Tọpẹ́ o.
Balẹ̀, dáàdì, mọ́mí ẹ jọ̀ọ́, mo fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ yín ni.
Ó kùn ara ohun tó àwínú Yorùbá tán dáńtọ́ lẹ́nu wọn náà ń wé pé baálẹ̀ ń baálẹ̀ lójú baálẹ̀ kára ó lè wọ́ wàá sọ̀rọ̀ rẹ̀ ó yá nìdí kọ́ tán sí. Kárí.
Kára ò lé o.
Tá bàbá ń kí ọ.
Ìwọ náà ń darí wà ní bó ṣe pé Jésù ń kí.
Ẹ jọ̀ọ́, dáàdì, mọ́mí, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa. Àmọ́ ẹ̀bẹ̀ kan mo tún fẹ́ bẹ̀ ọ́. Bí ìgbà wo ni èmi àtàwọn ẹbí mi lè wá láti wá yọjú fún tèmi àti Tọ́lá?
Ah, oh no, àwọn àna mi ní kó bí léèrè yẹn. Ẹ ṣe bí àwọn náà jẹ́ kí ọba Lùfọ̀n tán mú tán sọ pé kó gun dọ́tà tèmi yẹn, ìyàwó ẹ̀. So àwọn náà dẹ̀ máa sọ ọgbà tí ó máa stop gígùn yẹn. Ebi orí nǹkan tá bàbá sọ ọ́ dì fún mi.
Lòdì bóyá ohun tí a bá lè mọ àtọ̀dájú tó sẹ́dá.
Ẹ bá dẹ̀ ti ṣe tó bá ti lajú.
Ẹ ṣe lásà yẹn ní ayọ̀ bẹ́ẹ̀ láwọn ìyàwó rẹ̀ ń bọ̀ bá darí dé tó bá sọ̀kalẹ̀ lérí ẹ̀gùn. Ó ti ẹgbẹ́ ó bàbá rẹ̀ ló ti fi òtélé kò jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀pálẹ̀ nǹkan rẹ̀ mọ́.
Ìdọ̀bálẹ̀ tó ọ̀dọ̀ tó yíra máa wé sí rẹ̀ ní yòókù.
Rẹpẹtẹ.
Ó yọ ẹ wo ni irọ́ àṣẹ àná mi máa ṣe àná lálejò.
Ó tiẹ̀ ti ṣètò tẹ́lẹ̀.
Ẹ ọyọ ọyọ ọyọ.
Ṣé yẹn lẹ ṣètò ní àbí bàbá?
Ẹ Tọ́lání ó yá dìde wọlé. Ẹ sorry máa ṣe ń tiẹ̀.
Ẹ ṣe kí àwọn èyí jẹun òru
Ìyàwó dìde.
àrí jẹun òru ẹ ṣe kí á dìde.
Ẹ dìde kẹta fóònù nù. Ẹ gbọ́.